Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation. Mi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ bá wa hashtag Máyégún, Máyégún diary. Ẹ bá wa hashtag Máyégún. Ọ̀rọ̀ tó wà lẹ́mí náà máa gbẹ́nu sí. Ẹ jẹ́ bá mi bí Máyégún léèrè pé kí nìkan tó ń ṣe wọ́n. Èmi nìkan kan mo fẹ́ sọ̀rọ̀ o, èmi kàn máa sọ tèmi ṣókí ni ẹ, because àwọn àgbààgbà ti ṣe kí ni, wọ́n ti dá sọ̀rọ̀ náà. Máyégún padà wọ bàtà wàhálà. Máyégún, kí ni ẹ fẹ́ gbà lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà? Kí lẹ fẹ́ gbà tí gbogbo yóò bá tiẹ̀ rántí anything? Ẹ máa rántí ijọ́ tí ikú wọlé tọmọkùnrin yìí náà, tó jẹ́ pé Ọlọ́run ló yọ máì. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí ètò yìí, ẹ̀ ní dààmú. Tí n bá rántí ìṣẹ̀lẹ̀ July 1st, àyà mi á já, ìwárìrì á mú mi. Ẹni tó wà bẹ́ẹ̀ ló lè sọ. Orí ló kó Sunday ọmọ Adéyẹmọ yọ. Àtijọ́ tí Sunday ọmọ Adéyẹmọ ti ń dìde, tó ti ń jà fitafita fún ìran Yorùbá, ta la rí? Gbogbo yín bọ́ síta, yín pariwo pé máa ń ṣiṣẹ́ fún olóṣèlú. Ó jẹ́ nǹkan tó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ pé tí báyìí bá ṣiṣẹ́ fún olóṣèlú, kí ló dé tẹ̀yìn ò ṣiṣẹ́ fáráìlú? Ṣé dandan ni kójú òun ló máa bá yín ṣiṣẹ́ ìlú yín ni? Gbogbo ẹ̀yin tẹ́ bá bọ́ta tó máa ní ẹ Ìgbòho olóṣèlú ló ń ṣiṣẹ́ fún, kí ló dé tẹ̀yìn ò bọ́ síta kẹ́yìn ṣiṣẹ́ fún ìlú tí Ìgbòho bá ṣe fún olóṣèlú? Ẹ lè ṣe ẹ̀rẹ̀ tún fẹnu condemn máì. Tẹ́ bá ló ń ṣiṣẹ́ fún Tinubu, èèyàn ṣiṣẹ́ fún Tinubu, ìyá tó bí jáde láyé kò lè lo 3 days ní Nàìjíríà fi wá ṣòkú yẹ. Ó wá ló ṣòkú yẹ, ó padà ní lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀dẹ̀ ló ń ṣiṣẹ́ fún Tinubu, ó ń ṣiṣẹ́ fún Tinubu. Gbogbo àwọn politicians tí Sunday ọmọ Adéyẹmọ bá ṣiṣẹ́, where are they today? Ọmọ Adéyẹmọ ò rí wọn mọ́ nítorí tìran Yorùbá. Tó bá jẹ́ gbà tí Sunday ọmọ Adéyẹmọ ṣì ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn olóṣèlú ni, ṣé irú òkú ìyá Sunday ló yẹ ká ṣe bá ṣe ṣe yẹn ni? Kò yẹ kí hall gbèrò, kò yẹ kí títì gbèrò, ó yẹ kí mọ́tò àwọn escort kó máa tò tẹ̀léra wọn ní níbi òkú ìyá Sunday ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n nítorí tí gbogbo ìran Yorùbá, má ṣe o, nítorí tí ìran Yorùbá, ọmọdé ẹ mo lọmọdé, excuse me, sorry, ọ̀rọ̀ yẹn ń dùn mí, ó ń dùn mí. Nítorí tí ìran Yorùbá, bàbá yìí fi gbogbo àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn olówó ọlọ́lá tó ń bá ṣe, wọ́n fi gbogbo wọn sílẹ̀. Wọ́n làwọn ò bá wọn ṣe mọ́. Wọ́n ló pé àwọn káwọn bá àwọn àwa àbẹ lọ́wọ́, àwa tá àti ìtọ́ ayé wò débi tá a máa mọ owó àdùn tó wà nínú ayé. Ọmọ Adéyẹmọ ló pè káwọn bá wa ṣe ká lè mọ̀ pé yes, adùn wà nínú ayé. Máa jọ̀wọ́ gbogbo ẹ̀, máa fi ṣe pé òun ayé ó máa báyé lọ. Máyégún, kí lẹ fẹ́ gbà lẹ́yìn èsì Sunday ọmọ Adéyẹmọ? Tí Ìgbòho bá ṣiṣẹ́ fún yẹn, yóò dẹ̀ ṣe. You are also a man now, ọkùnrin nìyí. Why? Anyway, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Ẹ jájọ délé ńlá lọ́ka gbọ́n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Máyégún, ẹ ti tẹ̀sẹ̀ bọ́ bàtà wàhálà o. Ó kàn ní fẹ́ ó kú bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́ bẹ́ẹ̀. Elégan ló ń pè ní pàkúté Jésù ó mọ́mọ́ ó kà tiyọ̀. Pàkúté Yorùbá Nation ti mú Máyégún. Ó kú bí Máyégún ṣe fẹ́ bọ́. Ẹ jẹ́ àjọ dókè lọ. Ó yá, ẹ bá wa ṣí ètò kẹ wá gbọ́rọ̀. Kí ẹ bá mi hashtag Máyégún, kí Máyégún wá gbọ́ wíríwíri ọ̀rọ̀. Eléyà lè jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn tó bá kù tó bá tún fẹ́ gbórí jáde láti wá attack Sunday ọmọ Adéyẹmọ. Ẹ lè mọ̀ wípé àtàrí àjànàkú ni kì í ṣẹ̀rù ọmọdé yín. Bí èèyàn kan bá jáde fún ọmọ Adéyẹmọ, millions of people ló máa jáde fún, millions ló máa jáde fún tàn. Eléyà lè jẹ́ lesson fẹ́yìn tó bá túkù tẹ́yìn náà fẹ́ ṣe kí ni tẹ́ fẹ́ ṣe kọ́ńtákọ́ńtá bíi ti Máyégún. Ẹ bá wa dókè náà, ẹ bá wa ṣí ètò, ẹ subscribe sí YouTube channel wa, ẹ pín wọ́n gbòòrò ayé. Ṣé nǹkan tí mo fẹ́ kẹ́ bá wa share program yìí ni pé kókó lè máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tó bá tún kù, because mo sọ fún yín, mo láti rí kankan ní struggle yìí. Mo ní èlò tí sì máa ṣẹlẹ̀. Mo ní pàápàá ní 2024, àìmọye tó máa ṣẹ̀sín, àbí mi ò sọ bẹ́ẹ̀? Ṣé Máyégún lè expect pé àwọn lè gba gbàgbós? Ṣé Máyégún lè mọ̀ pé òun máa lọ forí jálẹ̀ agbọ́n? Agbọ́n tí ń ta Máyégún báyìí. Ẹ gbójú ayọ̀ sókè, ẹ subscribe, ẹ follow, ẹ bá wa wò, ẹ ṣé.
Àwa tí a gbàgbọ́ nínú òmìnira Yorùbá, we don't need to come out for the end bad government, because we do not believe that end bad government is the final solution to our problem. What we believe is end Nigeria, and you cannot force anybody to join, and you cannot tell anybody not to go and protest. Ẹ̀yin lẹ ń darúrú pọ̀ mọ́ ṣàpà. Ìgbòho sọ pé kẹ́nikẹ́ni ó má ṣe rally. Why are you linking Ìgbòho with rally? Ìgbà táwọn ń ṣe Yorùbá Nation, Mayegun reject Yorùbá Nation, Sowore reject Yorùbá Nation. Once upon a time, Sowore tẹ̀ sọ wípé, "I'm not a Yorùbá man," pé òun ò ṣe Yorùbá, pé òun ò ṣe Yorùbá. Ọ̀run ò jábọ́lẹ̀, and nobody attack Sowore for that. Tẹ́ bá gbàgbé, àwa ò gbàgbé. And everybody, Yetiko, you can write whatever you like on newspaper. You can write whatever you like on newspaper. Nígbà tá a dé palace Onímẹ̀kọ ní Ogun State, Ìgbòho say something. It's just like bí pé ọmọkùnrin yẹn ti mọ̀ pé something like this will come out, pé àwa tí ń ṣe Yorùbá Nation kí Bọ́lá Ahmed tó di president o, kò dẹ̀ sẹ́ni tó lè dí wa lọ́wọ́. Táwa gbé dání ni wípé orílẹ̀-èdè Yorùbá làwa fẹ́. And those people are say end bad government, wọ́n ìgbàgbọ́ nínú wọn Nàìjíríà. A dẹ̀ ń sọ wípé ẹni tó bá fẹ́ lọ síbi rally, you are 100% right to go níbi rally, but ẹ má wọṣọ Yorùbá Nation. Ẹ má wọṣọ Yorùbá Nation. Tó bá fẹ́ lọ síbi rally, you are ready to go. Kẹ́ má wá sọ wípé Ìgbòho ní o, Ìgbòho ní ohun tí a ò fẹ́ kó ṣẹlẹ̀ náà lẹ́tí ń fẹ́ kó ṣẹlẹ̀ yìí. Irọ́ lẹ́dẹ̀ pa. Nígbà táwọn kan jáde síta wípé kò sí tó kàn wọ́n pẹ̀lú Yorùbá Nation, Ìgbòho did not deny Yorùbá Nation. Àwọn kan sọ wípé ó ti gbowó lọ́wọ́ olóṣèlú ni ní palace ọba Onímẹ̀kọ. Ìgbòho dẹ̀ náwó sókè tó ń bá gbowó lọ́wọ́ olóṣèlú, ó tún gbé ara ẹ̀ ṣépè. And kò dẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe rally, ẹ má ṣe rally. Ìgbòho did not say so. That is what you believe. Good luck. We that believe end Nigeria, kò possible tẹ́ni Yorùbá gbàgbọ́ nípa ẹ̀ kẹ́ force ẹ̀ mọ́ lọ́rùn. Lọ́sàn kan òru kan, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń pín kí Ìgbòho wá jáde síta fún rally hunger, and we believe that rally yẹ kó ló máa fi òpin sí ebi tó ń pa wá. Kásmọ̀ ìjà wa ti parí, ìwọ ló mọ̀ jáde pé that rally kọ́ ló máa fi òpin sí ebi tó ń pa wá at all. Anybody can do whatever you like. O lè ṣe ohun tó bá wù ẹ́, o lè gbọ́ ohun tó bá wù ẹ́ gbọ́. Ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ á bira wa léèrè, hunger protest tó fẹ́ ṣe, ṣé kò sí lọ́wọ́ òṣèlú nú? Rally tánà fẹ́ ṣe, ṣé kò sí lọ́wọ́ òṣèlú nú? We that standing for the Yoruba race, Yoruba Nation, are we for the politicians? Màmá mi Eunice Adeleye, yóò dára fún yín, ojú òní tì yín. Á dára fún yín lọ́sàn-án, á dára fún yín lọ́gànjọ́ òru. Ire á máa wá yín rí ni ní gbogbo ọjọ́ ayé yín, àtẹ̀yìn àtọmọ yín. Ohun tí àwa gbàgbọ́ tó lè fi òpin sí ìyà tó ń jẹ ìran Yorùbá, ohun tí àwa gbàgbọ́ Tó lè mú kí ìran Yorùbá má sùn nínú òkùnkùn mọ́, ohun tí àwa gbàgbọ́ tó lè mú kí ọjọ́ ọ̀la Yorùbá ó ládùn kó lóyin, ohun tí àwa gbàgbọ́ tó lè dá ìkólọ wa padà, kì í ṣe end bad government, end Nigeria. We need our nation back. Sorry, Yetiko, mi ò bá yín jà mi, I don't fight anybody. Àjọ ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni. We need our nation back. Ohun tó gbà lọ́wọ́ àwọn bàbá wa kan tó bí irú àwa yìí, tí ìtọ́jú di mímọ̀ fún wa wípé ìran Yorùbá ti àti ń ṣòòṣà ká tó ṣòòṣà, pé ìran tẹ̀tẹ̀rẹ̀gún wa ti lómi ilẹ̀ kejì ó tó dé. Nígbà tá a wà wò ó, ohun tó lè fún wa ní solution, ohun tó lè mú iná wá sí tó lè mú iná wá sí ìlú wa, tó lè fún wa ní omi, kì í ṣe end bad government. Mo ti sọ lọ́sàn-án, mo ní olè gbé olè gbà ni. Nígbà ayé Ọbásanjọ́, 1999 ṣètò 2000 and what, Ọbásanjọ́ lò $60 billion láti fún wa ní iná. Ẹ̀rí iná òkùnkùn mọ́ wáyé o, no generator. Owó tó bá tẹ̀ ní generator kan, owó kọ́ ló máa fi ló kọ́ ló máa fi répo sí. A litre of petrol is 850, ₦850 per litre. Nígbà yí Ọbásanjọ́, $16 billion, àríná 60 billion ó wọlẹ̀. Yar'Adua wọbẹ̀, òun náà tún gbé títí ẹ lé, nothing, nothing. Jonathan dé, òun náà tún ṣe títí ẹ̀, bóyá $32 billion lòun náà tún ná lórí owó during the Jonathan regime. Now £50 million ń ra bra obìnrin, £50 million. Ẹ̀ ṣe sí owó Nàìjíríà kẹ́mẹ́yẹ tó jẹ́. Those people say pé, ah, ìjọba yẹn, they are wasting money, they are doing nothing. The Tinubu of today, òun ló sọ fún wa wípé protest is the beauty of democracy, because democracy is governed by the people, ruled by the people, kìnnìkan by the people. Ngbà tí Buhari débẹ̀ ńkọ́, ìlú yí orí change. When Buhari go, Tinubu himself enter. He show that a ó máa fi ìjọba yin ìjọba ní ohun rere kan ò lè jáde nínú Nàìjíríà mọ́. So it's better that we join hand together and help Nigeria. So if you call yourself a true lover and the authentic and the original of a Yoruba man, tó jẹ́ wípé ẹ fẹ́ máa lọ ìlọ́kulọ ọmọ Sunday Ìgbòho lọ́rùn, no. What Ìgbòho believe, believe in it, ẹ̀yin ò gbàgbọ́. We call Sowore that time, forget about the revolution. That revolution tẹ́ ń pariwo kò lè happen. Let us end this country, the empire of looters, the garden of armed robbers, international armed robbers. Tí Sowore máa dá wa lóhùn, ó ní òun ò ń ṣe ọmọ Yorùbá. Ìgbà tẹ́pẹ́ Máyégún, when Ìgbòho was in detention in Kútọ́nù, Máyégún fi Sunday Ìgbòho ń gbowó ni. Àbó ti gbàgbé ni, àbí kò fẹ́ dá fún ìrandíran ẹni? Máyégún fi Sunday Ìgbòho ń gbowó ni tó lóun fẹ́ gba lọ́ọ̀yà. Àbí ó ti gbàgbé àná ni? Ọdún ọmọ kékeré ni. Because he see the Yorùbás pé, ṣé kí n sọ pé àgọ̀ ni. A sọ̀rọ̀ Biafra, a sọ̀rọ̀ Hausa, a sọ̀rọ̀ Yorùbá. He show that he still believe, Mayegun believe in one Nigeria.
Because he have backup in Yorùbá, he have backup in Hausa, he have friend in Igbo land that they are supporting the program. Tó fi yín gbowó, ó fi yín powó lórí YouTube, ó fi yín powó lórí every social media ló fi yín powó. We that said we did not believe in Nigeria anymore. It is by force. And we did not say those people want to go to the rally, to the protest, should not go. Ibo ni Ìgbòho ti condemn ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe rally? Where are you link Ìgbòho with rally? Kí ló dé? Kí ló dé? Ẹ fọmọ ọlọ́mọ ńlẹ̀. Ẹ fọmọ bó mo gbọ́ wọn ní Máyégún ní ẹnu ló fi pe Yorùbá Nation. Bó bá ń fẹnu pe Yorùbá Nation, ó pè wá. Ó ṣàtì ń sọ ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀. Ìgbòho ti ṣòpin ọmọ ọkọ ni, ó dẹ̀ sì ń continue ń ṣó ẹ̀ because we don't know. Ẹ máa ṣírí mọ́. The Yorùbá did not pariwo síta again. That is why 11 tutukutu Máyégún dàbí pé orí ẹ ti dàrú. Wọ́n sọ pé pété ènìyàn bá wà nílùú òyìnbó, not everybody tó wà nílùú òyìnbó lọ́pọlọ wọn pé nágbọ́n náà máa ń tó ń sọ náà máa ń tó kàn nínú ayé wọn. Àtọ̀. Máyégún, orí ẹ ti kú. Ó fi Ìgbòho gbowó tó ló fẹ́ gba lọ́ọ̀yà, tó láwọn lọ́ọ̀yà tó gbà yẹ pé wọ́n ti rìn dè. You don't know. Nígbà yẹn o kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá bàbá tó jáde síta tó bẹ̀rẹ̀ sí bú bàbá Akíntóyè. Máyégún dàbí pé orí ẹ ti fọ́. Ẹ̀yin ọmọ adékòdèrè, ẹ̀yin ọmọ adélòyìnbó gbàgbé ilé. Wọ́n ti sọ fún wa náà pé ìran yín tán mọ́ Fúlàní, torí ìran Fúlàní ní jẹ́ Báyéró. Ìran yín tán mọ́ Fúlàní. That is why ló fi ń sọ̀rọ̀ bí ọmọ àlè. Sunday Igboho ó ti ń support Tinubu, that is why he withdraw. Ṣé Sunday Igboho bá wà lára yín tó àwọn tó bá yín plan, tẹjọ́ ń plan rally yẹn ni? The answer is no. My people, Igboho know nothing about that rally and he did not condemn anybody. Baba Akintoye did not know anything about rally, hunger rally àbí kílẹ̀ pé end bad government, because Baba Akintoye and Chief Sunday Igboho believe, and including me, we believe that end bad government is not the solution to the Nigeria. It's not yet, it's not the solution. So àwọn tó fẹ́ jáde síta ṣe rally, it's a welcome idea. They are free to do it so. That is what they are believe. We that say that we don't belong to Nigeria, but what we want, we want is our country. We need our country. We need our country. We do not believe in Nigeria again. So ẹni tí ò believe nínú Nigeria kó wá máa bá yín ṣe rally end hunger, end kìnìkan, end bad government. No, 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 no. Ó dàbí pé ẹ lọ́pọlọ, ó dàbí pé ọpọlọ yín ti yọjò, ó dàbí pé ẹ nírònú, ẹ nírònú rárá rárá. Owó tẹ̀ ń gbà yẹ, ó dàbí kó ti di yín lọ́nà fún. So you can support what you did not believe in him. Ohun tí wọ́n ò gbàgbọ́ nínú ẹ̀, kó wá jáde síta kó wọ́n máa bá wọn ṣagbátẹrù nínú ẹ̀. No. Èèyàn kan tiẹ̀ tún pè mí pé A gbọ́ pé torí rally yẹn ní Sunday Igboho fi wá, ló fi wá sí ìmọ̀ kílẹ̀ tí porúkọ ló fi wá sí Ìmẹ̀kọ. Mo nínú ọ́ Sunday Igboho sọ̀rọ̀ ní palace ọba, we record everything. Ọmọ Adéyẹmọ ò sọ̀rọ̀ nínú òkùnkùn. Ọ̀rọ̀ wọn ní ẹ má jẹun gbọ́. Sunday Igboho ò bá wọn sọ. Ó tún jáde síta, ó tún address with the kábíyèsí. Kí ló ṣe yín? When the Mayegun say that he did not believe in Yorùbá nation, ṣùgbọ́n tó fi Yorùbá nation tó fi gbowó ẹ̀ líìkì ẹ̀ mọ̀. Let me ask you a question. When Sunday Igboho organized rally with Baba Akintoye tẹ́ńjà káàkiri, ṣé Mayegun support ni? Ṣé Sowore tó believe in revolution, that they still believe in Nigeria? They did not support. Ohun tí Ìgbòho gbé dání ni total freedom for the Yorùbá race. Ohun tí ẹ̀yin gbé dání ni wípé tẹ́ bá ti lé Tinubu lọ, táwọn ọ̀dà pẹ̀sẹ̀ bá tún wọbẹ̀, tí ó bá tún yí yín lọ́wọ́ kan tó jáde síta, we must do rally, we must protest, torí pé àwọn èèyàn á máa dá owó fún yín, torí pé owó tẹ́ fẹ́ gbà ni. And Igboho stand on it, say what he need is total freedom for the Yoruba race. And Igboho fìgbà kan sọ wípé àwọn tó ṣe rally yẹ ẹ má ṣe, and majority àwọn tó plan rally ọ̀nà tí withdraw. And you want Igboho to come out for what? For what Igboho did not believe in it. Yorùbá nation làwa ń ṣe, orílẹ̀-èdè wa làwa fẹ́ gbà. Ebi tó ń pa wá, orílẹ̀-èdè wa ló lè gbà fún wa. Ìyà tó ń jẹ wá yìí, ohun tó lè mú wa kúrò nínú ìyà ni pé ká kúrò nínú Nàìjíríà. Àìríná tí mo ń ṣe program náà kúkú yìí, ohun tó lè kásẹ̀ ńlẹ̀ ni pé ká kúkú kúrò nínú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ́mọ̀ pé òkùnkùn gan ní Nàìjíríà. A country where sitting Senate president owe 69 billion in America account, bank, in one account in America bank. Lot of C class, S class Mercedes Benz in own yard. What do you say? We will believe in our own country, that we did not belong to Nigeria. We stand is ipa méjì ni. Ẹ̀yin tẹ́ ẹ believe pé ẹ Nigeria, ẹ bad government ló lè fún yín ní ayọ̀, you continue. We that believe that ẹ Nigeria ló lè fún wa ní ayọ̀, let us continue ourselves. Ẹ má dàpọ̀ pọ̀ mọ́ra wọn náà. Why are you attacking Igboho? Igboho did not condemn those people as a bad bad government, but he told them pé ohun tó ń dúró lé lórí ni, ohun tó ń dúró lé lórí, tó ń dúró lé lórí, òun náà ni orílẹ̀-èdè Yorùbá. End bad government tí ò lè dá Fúlàní dúró láti máa pa ọmọ Yorùbá. End bad government that cannot stop the Fulani to be killing the Yorubas. End bad government that cannot stop the Fulani to dominate the Yoruba land. End bad government that cannot stop the Fulani to kidnap the Yoruba. End bad government that cannot stop the Fulani to destroy our farm.
That is why we say we did not believe in Nigeria anymore. You that say that bad government, do it. Ẹ máa báṣẹ́ yín lọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń dá owó sọ́wọ́ Máyégún, mo kí yín, ẹ kú àdánù, ẹ kú òṣì. Máyégún torí ẹ ti gbálẹ̀ tí ò ṣiṣẹ́, tó jẹ́ pé owó yín ló ń ná, lẹ́fí máa rí ká dúró lórí program tá máa làágùn wòrò. Ibì kan náà ló ti máa rí owó bọ́ ìyàwó òyìnbó ẹ̀ tó fẹ́, ọmọ ìran kíran, torí wípé kò rówó jẹ lórí Ìgbòho mọ́. The majority of all of us, both Yoruba and Igbos, a realize pé àwọn kan tá lè pè ní middle class, they don't want us to be free, torí nínú ìyà tí ọmọ Yorùbá ń jẹ yẹn náà ti ń rí jẹ. So we must say no to them. We must say no to them. We must say no to them. Please leave Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho. Leave Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho alone. Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá stand for the Yoruba nation. Total, total freedom for the Yorubas. Stand for the Yoruba nation. We did not believe in Nigeria. Àwa ò fẹ́ jírí ìyà mọ́. Mo sọ lọ́sàn-án, mo ní tó yẹ kájọ sowọ́ papọ̀, kájọ ṣe, kájọ gbára wa kò nínú ìgbèkùn. Mo sọ lọ́tàn, mo ní tí Bọ́lá Ahmed bá kúrò ńbẹ̀, èyí tí ó tún bọ́ sí lẹ́yìn Bọ́lá Ahmed á tún burú jáì, á tún worst. Ilẹ̀ ní gbogbo wájọ wà, from PDP to APC, from APC to PDP, orúkọ party náà ń padà, wọ́n á pàwàdà. Orúkọ party náà ń padà, wọ́n á pàwàdà. We did not believe in Nigeria. Àwa ò gbàgbọ́ nínú Nàìjíríà mọ́. Ohun tá a fẹ́ ní orílẹ̀-èdè títí wa. Ohun tí àwa lè jáde síta fún náà ní orílẹ̀-èdè títí wa. Mo sọ lọ́sàn-án pé ìṣe ló dàbí pé àwọn tó ń organize kíní rally End Bad Government yẹn, wọ́n fẹ́ lu agbára wọn sí ọ̀nà àìtọ́. They have good idea, but they take it in the wrong way. Ẹ ti gbàgbé EndSARS ni? Ṣé ẹ̀ẹ́dì EndSARS lóòótọ́? Ṣé ìwà EndSARS ti tán ńlẹ̀? Ó burú sí ni. EndSARS, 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 wọ́n dẹ̀ pa EndSARS yẹrẹ, wọ́n wá fún wọn lórúkọ mi. Orúkọ mi nìyẹn wá gbé, ó wá gbé oró dání. Any checking point you see policemen, wàá rí POS lápò wọn. Ọ̀kan máa sọ fún àwọn ọmọ yẹn, ọ̀yáyáyáyáyáyá, transfer, transfer, transfer. Àwa ti rí wọn rí dáadáa ni. So it show that ohun rere kan ò lè tinú Nàìjíríà jáde mọ́. But somebody like Mayegun, inú ẹ̀ ló ti ń jẹ. Mayegun, inú ẹ̀ ló ti ń mu, ló ti ń jẹ. Ah, oh, eléyìí ṣẹlẹ̀ ní Àbújá o, eléyìí ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ó ti mọ̀ pé ẹ̀yìn èèyàn àtúrọ̀ wá àtúwò bí èèyàn kan tó sọ pé, "Bàbá Èkìtì, ẹ jẹ́ ká support ìṣòwò rẹ̀ fún revolution." Pé mo ní, "No, no, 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 I did not believe in Nigeria," torí mo mọ̀ pé rere adániwáyé gan mọ̀ pé rere ò lè jáde nínú Nàìjíríà mọ́. Ẹ̀gún bẹ lórí Nàìjíríà, torí Nàìjíríà yìí ṣe ètò Ọlọ́run. Ẹ̀gún bẹ lórí Nàìjíríà torí Nàìjíríà ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lẹ̀ tó pọ̀. So I pity all of you that still believe in Nigeria. Èyí tó yẹ kẹ́ pariwo, Kí Yorùbá máa pariwo "No more Nigeria, no more Nigeria", kí Ìgbò máa pariwo "No more Nigeria", àwọn the original Hausa people tán pa ní Kaduna ká máa pariwo "No more Nigeria". That is the solution to the problem on the ground. That is the solution. Téèyàn kan bá pè yín, tó bá ní Ìgbòho supposed to support the protest for what? Let me ask you question again. Can you support what you did not believe in it? Can you use your energy for what you did not believe in it? We did not believe in Nigeria. So you want Igboho to play the front of the protest? The answer is no. And moreover, Igboho did not condemn those people as if they want to protest. Pé ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n. Wọ́n ti gbàgbé tá bá tún lé ìjọba ilé ìlọtọ́ tí ìjọba mi bá tún wà ń bẹ̀, ebi á tún times two ni. Mo wọra mi lẹ́nìí pé Ọlọ́run, ṣé ayé la wá wà yìí? Ṣé ayé la wà yìí? Ṣé ayé rèé? Ẹ tún wọ ọ̀gànjọ́ òru, no light. Ṣé ayé lélẹ̀? And those people, ebi ń pa yín, ebi ò pa yín, kò kàn wọ́n. Káwọn ṣáà ti máa gun mọ́tò ní 200 million, 300 million. So ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀. Máyégún, mind your own business. Yí ọwọ́ bí àti ẹ padà síbi tó ti ń bọ̀. Ṣé gbọ́ mi? Gbogbo ohun tó kọ yẹ pátápátá ó padà sí ẹ lẹ́nu o. It show that you are a real authentic bastard. Ọmọ àlè ni ẹ́, ọmọ àlè ni ẹ́. Kò sẹ́ni tó wá fún ẹ látijọ́ yìí. We leave you alone because we know that you are doing business on social media. Owó ẹ ló ń pa, that is what you belong to. Owó ló ń pa ní títí ẹ, owó ni, owó ni. And we did not disturb you. Leave Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà alone. Leave Sunday ọmọ Adéyẹmọ alone. Máyégún, tó o bá fẹ́ kàndín nínú iyọ̀, tó o bá fẹ́ mórí délé, tó o bá fẹ́ kú sájò, tó o bá fẹ́ kí ìbínú abiyamọ ayé kó dìde sí ẹ, leave Chief Sunday ọmọ Adéyẹmọ alone. Gbogbo ẹ̀yin onítìkùtù, gbogbo ẹ̀yin ọ̀daràn, gbogbo ẹ̀yin ẹlẹ́rìí kàríkàsọ̀, leave Chief Sunday ọmọ Adéyẹmọ alone. Máyégún, we know that you believe in Nigeria, one Nigeria. We know that you believe in one Nigeria. Ó ń dùn mọ́ ẹ lára bọ́n ṣe ń jí owó yẹ kò ní ẹgbọ́ o. Tinubu ti kó 3 trillion, Àtíkù, Òbí, Ìṣèlúwẹ̀, torí pé bí ìwọ bá ṣe ń sọ lórí péjì ẹ, àwọn ènìyàn yóò máa wò ó, ìwọ ó dẹ̀ máa fi ká owó sápò ni. That is why you don't want final solution to the problem of the people. And we know the problem of the people is to scatter the Nigeria, end Nigeria to save life. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ̀yin tẹ́ ṣe ń retí ohun rere nínú Nàìjíríà, àyànná yín ṣe mí. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí, àánú yín ṣe mí lọ́pọ̀lọpọ̀. So my brother tó pè mí láti Kòròdú, Ìgbòho ti tẹ̀lé Tinubu lọ, ẹjọ́ ṣe mí tìyẹn ni àbí? Ó dẹ̀ sọ wípé ó wà nímò ní ìmẹ̀kọ pẹ̀lú wa ní ọjọ́ yẹn.
Ó dẹ̀ rí bí Ìgbòho ṣe ń sọ̀rọ̀ in public pé Yorùbá nation yẹ o, no going back. Pé no going back, pé we must have our nation. Mayegun, mo fẹ́ lè ṣe research fún ẹni. Tomorrow I will call for you full. We did not believe in Nigeria. Nigeria cannot work. Nigeria cannot work. The Association of Looters, orúkọ Nigeria nìyẹn. Looters Empire, orúkọ Nàìjíríà nìyẹn. Àwọn tí ẹ̀mí ènìyàn ò jọ wọ́n lójú, tí wọn ò fẹ́ kí ìgbádùn ìrọ̀rùn kó wọlé. That is Nigeria for you. So stay away, Mayegun, stay away for Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí o fi Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà gbowó látọ̀sán yẹn. Nígbà tí mo lọ́wọ́ ìrọ̀lẹ́ tí mo gbọ́ kíní yẹn pé, ah, program tẹ́mi ṣe lọ́sàn-án, àwọn tó ń pè mí ní, "What about the rally and the protest? Báwo la ṣe máa ṣe protest?" Wọ́n sọ pé wẹ́ ẹni bá fẹ́ lọ sí protest, you are free, but don't call me about the protest because I did not believe in Nigeria. Kò lè solve problem wá. Alẹ́ ni mo wá wo gbogbo, ah, Máyégún mà ti dára kẹ. So àṣẹ ọmọ àlè ní bọ́ yìí, àṣẹ ọmọ ìrankíran ní bọ́ yìí, ah, lára àwọn ọmọ àlè orí social media ní bọ́ yìí jẹ́. Ó kò jọra wọn, ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n mi, somebody that say end bad government, ó yàtọ̀ sí ẹni tó sọ pé end Nigeria. End bad government dàbí igi tó dúró, igi tó dúró tó ti tóbi gan, igi tó dúró tó ti lé ní 60 years tí igi yẹn ti wà. Tẹwá ní èso tó mú jáde, èso yẹn ò dáa, èso kíkan ló mú jáde. Tí èso yẹn bá ti pọ́n, ará àdúgbò, ìbànújẹ́ ló máa ń gorí ọkàn wọn, torí òórùn ẹ̀gán tó máa ń pa àwọn ọmọ kéékèèké ni. Ẹ wá ní orí igi bẹ́ẹ̀, ẹ fẹ́ kó so èso mọ́, ẹ wá gòkè orí igi yẹn lọ, ẹ wá lọ ń gé ní ẹ̀ka, ẹ̀ ń gé ẹ̀ka ẹ̀. Ẹ rí pé ń tanra yín jẹ ni. Tẹ́ ẹ bá fẹ́ kí orú igi bẹ́ẹ̀ kó so mọ́, ẹ máa wu tí gbogbo tí gbogbo. Nàìjíríà nígi tó ti wà more than 60 years. Ẹgbẹ́ abẹ́ ẹ̀dáhùn, going to 70 years. Nàìjíríà nígi o tó ti ní àwọn ẹ̀ka. Lára ẹ̀ka tó ní ní kidnappings, jobless, àìní, òṣì, ajínigbé, ìṣekúpani, ọ̀daràn, armed robbers. Ẹ máa kà á, gbogbo àwọn ẹ̀ka yẹn nìyẹn. Gbogbo àwọn ẹ̀ka tó ní nìyẹn, àwọn ẹ̀ka burúkú. Àwọn lára ẹ̀ka tó ní ní bad government tẹ̀ ń pariwo ẹ̀ ló wà. Lára ẹ̀ka ẹ̀ ní no security. Lára ẹ̀ ní, lára ẹ̀ka tí Nàìjíríà ti ní nìyẹn. So nínú ẹ̀ka bíi 50 tí Nàìjíríà ti ní, ẹ wá lẹ fẹ́ gé kan kúrò ńbẹ̀ pé ẹ máa ní ìsinmi. Impossible. Igi tó wà tí ò so èso rere, tó tẹ́ pé tó bá ti so, òórùn èso yẹ òun jẹ́ kára àdúgbò gbádùn, ìbànújẹ́ máa ń dorí àgbà wọn kódo ní. Ẹ wá ní igi yẹ, èso yẹ, ẹ̀fẹ́ kó wáyé mọ́, kírú ẹ̀ ó ṣẹlẹ̀. Ẹ wá lé igi yẹ o, èso tẹ ẹ̀fẹ́ kó so yẹ wá gòkè lọ nínú ẹ̀ka bíi 50 tó wà lórí igi yẹ, ẹ wá lẹ́ẹ̀fẹ́ gé ẹyọkan dànù, ẹ pè ní bad government. Tẹ bá gé yẹ, àwọn èso burúkú tó kù, àwọn ẹ̀ka tó kù ńkọ́?
Ibi tẹ́ ẹ gé yẹn gan, Bíbélì wípé igi tá a gé tó bá gbóòórùn omi, á tún sọ padà. Tẹ́ ẹ bá fẹ́ kí igi náà ní èso mọ́, ẹ wò tí gbogbo tí gbogbo ní igi ẹ tó jẹ́ Nàìjíríà ló yẹ kí gbogbo àjọpọ̀ wọ́ papọ̀ kájọ wú. Tó bá jẹ́ pé lóòótọ́ àwa náà fẹ́ gbádùn ayé, pé wọn àfẹ́ kan jẹ wá máyé, igi yẹn ló yẹ kájọ sowọ́ papọ̀ kájọ wú tí gbogbo tí gbòǹgbò. End bad government cannot give us joy. End bad government cannot solve the problem that we have inside Nigeria. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn? Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn? End bad government kò lè ní kí àwọn wèrè yóò mọ̀ mọ́ loot owó. That is why you do ẹ máa sọ pé kò sí company, kò sí company, kò sí company. Ẹ lè rí company. Company wọn ní Nàìjíríà. Go there and take your own. Go there and take your own. Nigeria PLC, empire of looters, the empire of kidnappers, the empire of armed robbers. Ẹ lè rí company, ẹ lè rí, ẹ lè rí company because n tá a dá wọn mọ́ ni. That is why I'm pity all the youth that you still believe in Nigeria. Bíi Máyégún, tí Máyégún ti ẹ̀yà ó ti lórí ọ̀fẹ́, ó ti tàkò sí ṣé Scotland ni, ó tún wá rẹ̀ ẹ̀yìn tẹ̀ wá ló tún wá rẹ̀ yín jẹ. Ó fi yín powó lórí YouTube, lórí Instagram, ó fi yín powó lórí Facebook. Ẹ̀dẹ̀ ń gbá yín tẹ̀lé lẹ́yìn, ẹ̀ ń gbá yín tẹ̀lé wèrè lẹ́yìn tí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, tí ò mọ̀ yàtọ̀ nínú end Nigeria at end bad government. Those people are clamoring for the end bad government, they still believe in Nigeria. We end Nigeria did not believe in Nigeria anymore. And that is the final solution, either you like it or not. Ẹni Fúlàní bá pa èèyàn ẹ̀, ẹni Fúlàní bá dá lóró. Brother mi kan wà, ó ṣiṣẹ́ ní Babcock University. Àwọn Fúlàní dẹ̀ wọnú school yẹn lọ, àwọn mẹ́ta ni wọ́n ní kó tẹ̀lé wọn, wọ́n direct wọn pẹ̀lú ìbọn. Brother mi yẹ question ló béèrè lọ́wọ́ wọn pé tòwé ẹ̀, wọ́n dẹ̀ gbébọn fún lọ́pọlọ, wọ́n dẹ̀ pàdánù gẹ́gẹ́rẹ́ to become a professor. Fúlàní dẹ̀ waste it down. Another brother of mine, a pastor, Kẹ́hìndé Ọmọlẹ́wà, ó ń bọ̀ láti Kaduna, ó lọ sí Abuja. The Fulani meet him on the road, stop him. Ojú ìyàwó àtọmọ ẹ̀ náà fi pa. So if you say hey, bad government, that killing, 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 killing will still continue. Hey, bad government will still give the Fulani láti máa wa gold wa, láti wá máa kó àlùmọ́nì ilẹ̀ wa, láti máa lò. End bad government will still give the Fulani gold tàbá ní ilẹ̀ Yorùbá, it belong to federal government, but gold tàbá ní Adamawa, Jigawa, Sokoto, Maiduguri, it belong to them. Ẹ ṣe já lórí wa, ẹ ṣe já lórí wa. A ò ní àwọn tó fẹ́ ṣe rally kan máa ṣe o, tó fẹ́ ṣe protest kan máa ṣe o. Mo tún tẹnu mọ́, it's a good idea, but ẹ má lọ lọ́rọ̀ lọ́rọ̀ mọ́ Sunday Igboho lọ́rùn. Ẹ má lọ lọ́rọ̀ lọ́rọ̀ mọ́ pé Ìgbòho lọ́rùn. Ìgbòho yàtọ̀ sí wọn. Ebi kọ́ ló pa Ìgbòho. Ìgbòho was a multi-billionaire. Ó sọ ní palace ọba yẹ Pé oore tọ́lọ́run ọba olóore tọ́lọ́run ṣe fún wọn, oore tí ò ṣe gbé pamọ́ ni, tí gbogbo ayé rí. But inú ò lè dùn bọ́n ṣe ń pa ìran mi. The only way ni pé ká máa lọ. The only solution ni pé kí a pa Nàìjíríà run. That is it. That is it. But Máyégún tẹ̀ ń dá owó fún lójoojúmọ́, kò ní fẹ́ kí business wọn ó parun. Ó fi yín gbowó ni. Ó lérò pé tó ń bá sọ pé Sunday Igboho kó jáde síta, tí Igboho bá jáde síta, owó àtúndé. No. Sunday Igboho sọ wípé Yorùbá Nation làwọn ló ń gbé dání, pé no going back ni. Nínú palace ọba Olùmẹ̀kọ́, àbí ṣé mẹ̀kọ́ ni, onímẹ̀kọ́ òbí mẹ̀kọ́, ó ní Yorùbá Nation yẹ, ó lè lọ́tíkọ́, ó lè lọ́tíkọ́, ṣùgbọ́n a máa gbà á. Yorùbá Nation will stand. Ẹ lọ wo fídíò tó ṣe náà ní on 25. Ẹ kàn ń bínú orí ni, ẹ kàn ń bínú orí ni, torí látọ̀run wá lọ́lọ́run ọba mi ti di orí ẹwà fún àkùkọ. Ọmọ ènìyàn kọ́, iṣẹ́ Ọlọ́run ọba ni, iṣẹ́ Ọlọ́run ọba ni. So leave Chief Sunday Igboho alone. Ìgbòho yẹsẹ̀ kò nínú Yorùbá Nation. Ó ní mi ò lè gbà ká máa pa ìran mi mọ́, mi ò lè gbà níbi tí wọ́n ti pé tí wọ́n ti sọ wá di minority, tí wọ́n ń gé Yorùbá bí ẹni gé ẹran. Ó yàtọ̀ síra wọn o. Àwọn tá a rò pé ó yẹ kí Máyégún ó pè, tó bá jẹ́ pé ó ní ọpọlọ, ó ní ìrònú, tó bá jẹ́ pé ó jáde láti léere, ni àwọn aṣíwájú blogger. Those people can pay for the Tinubus. Bí àwọn ló dẹ̀ tẹ̀lé Sunday Igboho lọ, táwọn fi lọ gbowó lọ́wọ́ Tinubu. Wèrè òpònú ọmọ tó yí ò gbọ́n nígbà tó ti rówó bìrìbìrì gbà. We know that you believe in Nigeria, and everybody know that Nigeria cannot work again. So my people, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà kò tako àwọn tó lọ ṣe rally o, but kò lọ́wọ́ sí, kò lọ́wọ́ sí rally o. Ẹnikẹ́ni tó bá forúkọ Sunday Ìgbòho jáde lọ sí protest yẹ, tán bá mú, you and your own. Àwa dẹ̀ ti ń gbọ́ fèrèfèrè àwọn ọmọ Dúpẹ́ Onítìrí tí ń pè káàkiri, ẹ jáde síta, ẹ jáde kẹ́ ẹ wọṣọ Yorùbá Nation, you and your own. Àwọn tí Dúpẹ́ Onítìrí tán lọ sí Amúlùdùn, tó tán lọ sí secretariat, wọ́n sì ń kánjú pó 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 bí olè tó lọ́jà lọ́sàn gangan tọwọ́ tó nínú ẹ̀wọ̀n o. We did not against the protest. As a citizen of so-called Nigeria, that is your right. But ẹ má lọ mọ́ ọmọ Adéyẹmọ lọ́rùn. Ìgbòho know nothing about rally. Ìgbòho was not among of those people who are planning the protest, but kò condemn ẹ, kò condemn ẹ. So ẹ má lọ mọ́ Ìgbòho lọ́rùn. Máyégún, lọ wáṣẹ́ ṣe. Lọ wáṣẹ́ ṣe. Èyí tó jalè ó tó gẹ́ lórí social media, lọ wáṣẹ́ ṣe. Ẹ fi Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ lẹ̀. Rally tẹ̀tẹ̀ fẹ́ ṣe yẹ, ẹ̀yin náà tẹ̀ ṣe wò, ẹ ṣe náà ká tiẹ̀ rí. Máyégún, come home, leave Scotland, wálé kí wọ́n náà tiẹ̀ Kó tẹ̀ participate nínú End Bad Government rally yẹ káàdì. Ṣèbí Sunday Igboho ti ṣe Yorùbá Nation rally, ìwọ náà wá ṣe lé náà ká tiẹ̀ rí, wá ṣe lé ká tiẹ̀ rí, káwá lè máa sọ nípa tètè pé yá Máyégún kì í ṣe pé ẹnu ẹnu ló ń lé lórí social media. You don't see Koiki, Koiki Media ó wálé, ìwọ náà tiẹ̀ wálé. Ó lòṣì ọmọ ìyà àbí ìpabẹ́ ọmọ, ọmọ ìrankíran, ọmọ pọ̀ bí ọ̀sán. Tẹ́ bá lẹ̀ ní fi Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho lẹ̀, I know what you are doing. Majority of you, ẹ fẹ́ kó sọ ọmọkùnrin yẹn ni kó lóun ò ṣe mọ́, pé kí ló dé, ṣé òun nìkan ló wà ní èyí? Tẹ́lẹ̀ bá máa wí Sunday Ìgbòho, títọ̀ bá máa wí Sunday Ìgbòho, títọ̀ bá máa wí Sunday Ìgbòho, ẹrù tó òun tí òun ò mọ́wọ́ ń bẹ̀, wọ́n á máa dìlé olórí. Let me give you special announcement. Sunday Ìgbòho ti ó gbà pé ẹ máa sọ bẹ́ẹ̀ tí ẹ sọ pé o ti lọ ṣe pàdé pẹ̀lú Tinubu ní Aso Rock, òun ò ní dá yín lò. Kẹlóhùn ti gba 100 billion, 100 trillion, òun ò ní dá yín lò, torí pé ẹ̀yin kọ́ lẹ gbé òun síta fún Yorùbá Nation. Ẹni tó dá òun, tó mẹ́, tó ṣẹ̀dá òun, tó mọ ọjọ́ tó máa kú, ló tì ń jáde síta pé ó tó àkókò láti gba Yorùbá kò nínú ẹ̀gbin. Kò sọ̀rọ̀, ó ní kò sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ tó máa dá yín lò. Ọ̀ọ́bì ó tàbí òtán. Ọ̀ọ́bì ó tàbí òtán. Ó tàbí òtán. Ìgbòho stand for the Yoruba nation. That is why you see people, the youth, continue love him, because he stand for the tomorrow, not today. Kì í ṣe ohun tí Ìgbòho ń jẹ tó máa jẹ lọ́wọ́lọ́wọ́ ló ń dúró fún. Stand for the Yoruba tomorrow. Tí Yorùbá bá dẹ̀ ṣe wà nínú Nàìjíríà, Yorùbá ò lè lọ́jọ́ ọ̀la. Ẹ má jà parọ́ tanra wa. Àwa nìkan là ń kàwé. Wàá máa rí bàbá 60, 70, 80, ta ni mo fẹ́ gba PhD sẹ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ wa ṣe ń kàwé. Wọ́n fi ìwé yẹn ṣe Yorùbá ni. Bí wọ́n bá dẹ̀ ṣe ń kàwé yẹn tán, tí òbí náwó nára lérí kọ́mọ ó lè kàwé, tọmọ yẹn bá kàwé tán, á tún padà lọ́kọ́ carpenter, barber, hairdresser, tailor. Tó ti kàwé, tó ti jáde graduate, university graduate, tó tún padà lọ ń kọ́ tailor. That is what Nigeria want for the Yorubas. The Yoruba, we don't want that. That is why we all support Sunday Ọmọ Adéyẹmọ and Baba Akintoye that stand that the Yorubas must out of Nigeria. Mayegun, ohun tí wọ́n máa jẹ lòun wá lórí social media. And I will use this opportunity to call all the Yoruba, the genuine, the authentic, the original, the ojúlówó, the ọmọlúàbí Yorùbá to unfollow Mayegun. Ọpọlọ ti tà sí lọ́pọlọ, ẹ̀jẹ̀ ó ti tà sí lọ́pọlọ. Please unfollow him. Torí mi mọ nǹkan tó tún lọ ń líìkì olóyè Ìgbòho mọ́ rally tó fẹ́ ṣe. And Ìgbòho said that he did not condemn them. Mo wí eléyìí náà, mo dákẹ́ náà, ṣùgbọ́n ẹja pàdé lọ́la tí Ọlọ́run bá jẹ́ kí a rí iná, ká rí iná ṣáàjì fóònù wa. Àwa ò ní dákẹ́ o. If you come for Ìgbòho, somebody like me, I will come for you. Àdàbí máa da lé gbogbo yín lórí, àyàfi tí Sunday Ìgbòho bá gbowó lọ́wọ́ olóṣèlú. Àdàbí ajá ó jèpè lọ. Máyégún, àyàfi tí o bá fi Sunday Ìgbòho gbowó ní òfin ní jìyà ohun tó ṣe. Àyàfi Tó o bá fi Sunday Igboho raise owó lórí péjì ẹ ní òfin níjìyà tó ṣe. God bless you. Good night.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Òun lẹ ti gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Ọ̀rọ̀ ni bàbá mi ti bá wa sọ yẹn. Tó bá sọ fún lámìlámì pé kó ṣàmì ńlá, kó ṣàmì ńlá, bí ọ̀lẹ́ ṣe máa ń pòwe yẹn. Tó bá sọ fún nàyànnàyàn kó mà nẹni ọba, Máyégún ti nẹni ọba, ó ti nẹni tí ò yẹ kó nà. Máyégún ti forí jálé agbọ́n. Kọ́ lọ́ má jẹ́ ká gbọ́n ta Máyégún pa ní báyìí. Kọ́ lọ́ má jẹ́ ká agbọ́n kó ṣe kí ni, kó ta Máyégún pa. Tí bá tiẹ̀ sọ pé mi ò jà, mi ò jà, mi ò jà, kì wá ń ṣe kí n yé èèyàn kan kó wá máa sọ̀rọ̀ sí Sunday ọmọ Adéyẹmọ, kí wá sọ wípé mi ò ní jà. Wàhálà ìmọ̀ bó ń tàn jà. Má ṣe kí ni mo pè é, má bó nítàn jà, because Sunday ọmọ Adéyẹmọ ti gbìyànjú, ó ti ṣe gudugudu méje yẹ̀yà mẹ́fà fún wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Why tẹ wá ń gbógun tì? Why tẹ ń dènà ẹ̀? Why tẹ ń bà lórúkọ jẹ́? Tí ọmọ Adéyẹmọ bá sọ wípé òun ò pe rally, the man is right now. Ṣé Yorùbá Nation rally lélẹ̀ tó fẹ́ ṣe ni? Kì í ṣe Yorùbá Nation rally. This is general protest tó ní ṣe pẹ̀lú Yíbò, Haúsá, Ìgárà, gbogbo èèyàn ló ní rally tó wà nílẹ̀. Kì í ṣe rally orílẹ̀-èdè kan, kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà. Àti mùsùlùmí, àti pásítọ̀, àtolóró, àtẹlẹ́gún, àtoníṣàngó, àtọlọ́ya, gbogbo wọn ló ní nǹkan tó wà nílẹ̀. Kì í ṣe tẹnìkan, kì í ṣe kí ni mo pè, kì í ṣe títẹnìkan. So tí Sunday ọmọdé mo bá sọ pé mi ò tí ì pe rally o, ìyẹn mi ni wípé Ìgbòho sọ wípé kí gbogbo ọmọ Yorùbá náà má bọ́ síta. Ṣé bí ò pa Yorùbá ni? Why tẹ́ fẹ́ jókòó sínú ilé tẹ́ẹ̀ní bọ́ síta lọ ṣe protest? Why? Ìbéèrè tí ó fàjà. Why tẹ́ẹ̀ní bọ́ síta lọ ṣe protest? This is general protest, this is peaceful protest. Peaceful protest ni láti ṣí àwọn ẹni bí lọ́wọ́ iṣẹ́, láti gba ẹ̀tọ́ yín lọ́wọ́ àwọn ìjọba ọ̀bàyéjẹ́. So you can't say you will not go outside for protest. So ọmọ Adéyẹmọ, kò sí nǹkan tó kan Sunday pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Tó bá débi tí Sunday ọmọ Adéyẹmọ tó máa ti ṣe kíni, tó máa ti pàṣẹ, tó máa ti give order, kò sí yàrá bàbá ńlá kan ẹni tó fẹ́ dá dúró. Bẹ́ẹ̀ ni tọ́lọ́ bá sọ wípé yá Ìgbòho òòṣà Sunday, tí Sunday ní yes, bàbá bá mi, mò ń gbọ́, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Tọ́lọ́ ló yá Sunday bọ́ síta, ó yá pàṣẹ báyìí, ó yá kọgbà báyìí, ẹ̀yin náà máa rí crowd náà. Àbí kí lẹ̀ ń sọ? Protest tó fẹ́ ṣe tó ẹ̀ṣẹ̀ wá àwọn tó máa sponsor wọn, Ìgbòho máa jáde àpè protest, kò sẹ́ni tó máa dúró déyàn kankan, everybody máa fọ́ sí Ìgbòho ni. So eléyìí sí, it has nothing to do with Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. So kó ní kálukú ṣe kí ni, kó wọ́n ti tiẹ̀ níbi tó ti yá, ẹ fi máa lọ́rùn sílẹ̀. Kí lè ṣe? This man have sacrificed enough. Ọmọ Adéyẹmọ iná ọmọ bàbá àgbẹ̀ ní ọmọ Tinubu ni, ọmọ Tinubu ni, ọmọ Tinubu tí ó lè lọ ọ̀sẹ̀ kan ní Nàìjíríà. Àbẹ̀mọ̀ wípé ẹ̀ kí bọ́lá ṣe máa ń pòwe yẹn pé ah, ó ní òwe kan tí mo fẹ́ rántí tó máa sọ wípé ajá sábà ẹkùn, ẹkùn sábà ajá. Òun lọ́wọ́ Tinubu àti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, wọ́n jọ sábà ara wọn ni, wọ́n jọ sábà ara wọn ni. Kì í ṣe pé Ìgbòho ètí Tinubu, ṣùgbọ́n nítorí ìyà tó ń jẹ mẹ̀kúnnù, òun ni Ìgbòho stand for, pé òun ò fẹ́ kíyà jẹ àwọn ìran òun. Kì í ṣe pé ó hate bàbá Tinubu, bẹ́ẹ̀ ni, but àwọn èmi billions of ọmọ Yorùbá tí yà ń jẹ, ó wà important sí Sunday ọmọ Adéyẹmọ ju ẹ̀mí ti Tinubu lọ. Who is Tinubu? Who is Tinubu? Tell me. So gbogbo ẹ̀yin onítùkùtù, gbogbo ẹ̀yin onísọkúsọ, ẹ jọ̀ọ́, ẹ lọ sinmi agbájá, ẹ gbé power sílẹ̀, ẹ gbàgbára sílẹ̀, ẹ jẹ́ àrímúmi, ẹ jẹ́ agbọ́ràn, ẹ jẹ́ agbọ́ràn. Kó ní kálukú wọn ti tẹ̀ níbi tó ti ya. Ẹ̀rọ aṣọ yín níbi tó gbé yẹ o, ẹ̀rọ aṣọ yín níbi tó gbé yẹ o. Ìyẹn ní kẹrán ṣiṣẹ́ ti gbọ́. Ẹ fi ọmọdé yẹn mọ́ sílẹ̀. Ó ti gbìyànjú. Ẹ ṣe bí lágílágì tó wà ń di títí yín náà ló wà ń di títí. Wáyé tẹ́yìn náà gbé bọ́ síta? Kí ló dé tẹ́yìn joyè òfútù fẹ́ tẹ̀? Wáì ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòótọ́, kò sákọ nílé yín. Dáúdà lẹ́yìn ti kú, ẹ̀ lè ní kó ṣáájú, kó lead protest, kó lead rally. Ẹ̀ lè ní kí Dáúdà lẹ́yìn náà bọ́ síta kó lọ gba Yorùbá Nation. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ẹ fi máa lọ́rùn sílẹ̀ jọ, kẹjẹ́ kárí búmí. Ẹ jọ, gbogbo ẹ̀yin ìyá mẹ́rin, bàbá mi, ẹ wá product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo àgbo jẹ̀dí tó gbáski, àgbo jẹ̀dí tó mú yes, àgbo jẹ̀dí tẹ́ máa tọ́ bàdànù, tọ́ jẹ̀díjẹ̀dí dànù, tẹ́ máa ya gbogbo ẹ̀ mọ́gbẹ́ láti iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tó ti kéré jọjọ́ orí yín lọ, tó ń fa go slow nínú ilé, Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé diabetes ló yọ yín lẹ́nu, ẹ gbá mi láago, ẹ̀ tún gbúròó diabetes mọ́. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ikùn yín ló ti pọ̀ jù, àti mummy àti daddy tẹ́ bá ní big tummy, big tummy máa ń affect èèyàn tí èèyàn bá fẹ́ gbá bọ́ọ̀lù lórí bed, kò ní jẹ́ kẹ́ lè gba délẹ̀ délẹ̀ délẹ̀. Ikùn ti pọ̀ jù, ẹ máa léfò báyìí ní bí bread. Kò dáa, ẹ má bínú, kò dáa. But tí ikùn yín bá flat tó rọ̀ dáadáa, wọ́n á tẹ̀ dò, ẹ̀yin gan ẹ mọ̀ pé yes, nǹkan kan lẹ̀ sí ilẹ̀ ọlọ́ọ̀ra yín. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy tẹ́ bá mọ̀ pé ní big tummy, tẹ́ dẹ̀ fẹ́ ṣe kí ni, tẹ́ fẹ́ kó gbogbo fat tó wà kùn yín, ọ̀rá ló wà kùn, ọ̀rá burúkú tó yẹ pé ẹ máa máa rí nǹkan náà tó máa jáde ń kùn yín báyìí, àyà yín gan á já pé kí lélẹ̀, nǹkan tí mo ti lò ní ara yá wá fúyẹ́, gbogbo ara tó wúwo yẹn, gbogbo ẹ máa fúyẹ́ wá ní ara yín máa já. Ẹ try ẹ wò, flat tummy, àgúnmu flat tummy láti iléeṣẹ́ TL Natural Herbal. Mo lò ó, mo gbọ́ṣẹ́ wò, mo rí bó ṣe rí, ó mú yes. Ẹ̀rù bà mí pé ṣé nǹkan tí mò ń gbé kiri lọ́lẹ̀ tó wà kún mi? And there are so many people tó yẹ pé àwọn náà ti lò, tó ti testify sí. Kì í ṣe pé ara Lady K nìkan ló ti ṣiṣẹ́, bó ṣe máa ṣiṣẹ́ lára everybody nìyẹn. Gbogbo nǹkan tó jẹ́ kíkùn yín le kàkàkàkà bí gbá pitó, ẹlòmíì tó bá bọ́ ṣọlẹ̀ báyìí kan á máa dán ní gbìngbìngbìn láì ṣe pé ọmọ wà ń bẹ̀. Ọ̀rá ni gbogbo ọ̀rá yẹn báyẹn máa yá dànù, ikùn yẹn máa já wá ni, ó máa fẹ́lẹ́ wá ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ text mi lórí WhatsApp kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó bá lè jẹ́ wípé àgúnmu manpower lẹ fẹ́, tẹ fẹ́ pakuru mọ́ kẹ́ẹ́dúró dáadáa, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní àwọn àgúnmu tẹ́ lè lò fún manpower tó máa jẹ́ kẹ́ lè ta bíọ́bíọ́. Tẹ́ bá gbọ́ kí ló mú mi ta kébékébé ẹ ò, kí ló mú mi ta yes yes, kí ló mú mi tí mo fi ń ṣọmọ, àgúnmu iléeṣẹ́ TL Natural Herbal ni. Alẹ́ gidi gbàgbà, alẹ́ gbìngbìngbì, atẹ̀kọ́lẹ̀ dòdòdò, òun ni. So gbẹ̀yìn tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen yìí. Ojú òní ti gbogbo àmì ní wáyé tì. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa láti iléeṣẹ́ Danari Skin Care. Those are the products I'm using. Mo ti wà lẹ́nu advert yìí sí ilẹ̀ títa sí díẹ̀, and people are buying it. Wọ́n dẹ̀ testify pé yes, it's good. Last year, iléeṣẹ́ Danari Skin Care, wọ́n gba award the best cream production. Last 2 years, wọ́n tún gba award yẹn náà. Láti bí 2 years sísá wọn ló ń gba award. So ẹ patronize wọn, kẹ́ make order yín. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí, òun ló ṣe máa bá yín ṣe, ló ṣe máa fún yín ní product tẹ́ máa lò tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí skin yín kókó wà normal, kẹ́kọ̀ọ́ máa maintain normal skin yín, wọ́n máa fún yín ní product tẹ́ máa lò. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé ṣe lẹ fẹ́ yí sókè, ẹ fẹ́ yí pin, kẹ́ wọlé báyìí nínú òkùnkùn kí wọ́n dá yín mọ̀ pé yes, òyìnbó lélẹ̀, wọ́n ní. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé black and shine lẹ bá fẹ́, wọ́n ní. Wọ́n ní face soap, wọ́n ní body soap, wọ́n ní face cream, wọ́n ní body cream, wọ́n ní cleanser, wọ́n tún ní oil tẹ́lẹ̀ lò. Ẹ̀yin tẹ́ bá like kẹ́ máa lo oil, oil wọn náà dẹ̀ wà very active gan. Someone like me, I can't use it. Gbà tí mo ti lò lẹ́ẹ̀mejì, mo ní yéè, eléyìí mo máa dòyìnbó ni. Ẹ irọ́ ọmọ yẹrí ẹ, ó wà ń bíbà, ẹ jẹ́ kí n fi hàn yín. This is it here. Mo yà rọra gbé sílẹ̀ pé irọ́, let me continue to maintain my skin. Mo yà rọra lo normal cream iléeṣẹ́ Danari Skin Care àti face cream, face soap, mo fi maintain normal skin mi. Ẹ̀yin tẹ́ bá nílò ògùn cream dark knuckle, wọ́n ní cream tẹ́ lè lò fún dark knuckle. Gbogbo knuckle yín tó dúdú yẹn, cream wà tẹ́ máa lò fún tí gbogbo dúdú yẹn máa disappear, tẹ́ ẹ̀ tún gbúròó dúdú yẹn mọ́. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ó wà available, ó wà pa, ó mú yes ní iléeṣẹ́ Danari Skin Care. Ìlú UK ni wọ́n wà. Kò wá síbi náà ní gbogbo ayé tí wọn kì í send ọjà sí. Bẹ́ẹ̀ bá wà Nàìjíríà, wọ́n bá yín send ẹ̀. Any country, wọ́n bá yín send ẹ̀ sí. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ̀yin tẹ́ wò wípé ẹ fẹ́ nǹkan tó máa máa mú owó wọlé fún yín nílùú Nàìjíríà, ẹ wá lálàmójútó tẹ́ lè trust, ẹ lẹ́ni tẹ́ lè fowó bá ṣeré kọ́kàn yín kó balẹ̀, ẹ lọ invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm. Ṣẹ́rí iléeṣẹ́ Ọlábànjí Farm, tí ẹ bá invest sí ọ̀dọ̀ wọn, ẹ ní ever ever regret pé invest sọ́dọ̀ wọn. Investment wọn wà pa gan, ó mú yes. Ẹ dẹ̀ máa gba gain yín lẹ́sẹsẹ. Ṣẹ́rí iyekíye tí ìbá wù kẹ́ fi invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm, ọjọ́ tẹ bá ti sọ wípé ẹ ṣe mọ́, Gbogbo owó tẹ́ fi invest yẹn lẹ máa gbà padà. Gbogbo owó yín pátápátá tẹ́ fi invest tí ò ní di ₦10, ẹ máa gbà. Àkódà tó dìgbà yẹn, every six six months ló máa máa fún yín ní gain yín, ló máa máa fún yín ní incoming, ló máa máa fún yín ní bonus, ló máa máa fún yín promotion. Every six six months lẹ́ máa máa gbowó. Kò mówó tẹ́ fi invest o, owó tẹ́ fi invest wà ń bẹ́ẹ̀ o. Èrà òrí o, nǹkan kò ṣe o. Èrà òrí, nǹkan kò ṣe o. Ẹ̀dẹ̀ tún máa máa gbowó every six six months. So ẹ̀yin tẹ́ bá nídìí phone number wọn, ẹ text mi lórí WhatsApp. WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen. Màá send number wọn sí yín, ẹ lè gbá wọn láago, ẹ lè make request yín. Ojú òní tí wà láṣẹ Èdùmàrè, àníṣàṣe dànù lágbára Ọlọ́run. Èwo ló tún kù? Ó kaṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo aṣọ, ẹ fẹ́ lo bàtà, ẹ fẹ́ lo bag tó gbáàsì, tó mú yes, ẹ̀yin náà gbá mi láago kí n fún yín ní phone number wọn. Tí ẹ bá rí àwọn designer purse, àwọn designer bag and shoe lóríṣiríṣi, oh my God, tó mú yes, àwọn léèsì àwòtúnwò báyìí tó yẹ kí wọ́n máa wọ̀ lára yín báyìí, wọ́n á tún máa tún wò ni. Wọ́n ní lọ́wọ́. Wọ́n ṣe kí ni? Wọ́n ní lọ́wọ́. So ẹ̀yin tẹ́ bá ti need àwọn product yẹn, ẹ gbá mi láago, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín phone number wọn. Ojú òní tí wà ní ṣàṣetì. Protest máa bẹ̀rẹ̀ lọ́la. Everybody, ẹ fall out, ẹ lọ ṣe peaceful protest. Ojú òní tí wà lágbára Ọlọ́run. Ire lójú owó ń rí, ire lójú wa máa rí. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tán notification bell yín. Ẹ má gbàgbé láti bá mi tẹ top up sórí program tá à ń ṣe yìí. Ẹ dẹ̀ má gbàgbé, yín tọ́lọ́ bá bùkún fún, ẹ fún wa ní super sticker sísàlẹ̀ program yìí. Àmọ́ fi ayọ̀ àti ìdùnnú àtún máa fi pàdé. No going back, Yorùbá Nation. Ire o.
Ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Ilé ìtajà ìgbàlódé wa ó ti dé o. Ilé ìtajà ìgbàlódé wa ó ti dé o. Ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Ilé ìtajà ìgbàlódé wa ó ti dé o. Ilé ìtajà ìgbàlódé wa ó ti dé o.
Afnod Signature, ilé ìtajà tó dángájíá, tó perégedé, tó gbọ̀rọ̀ jẹ́ka nínú kátà ohun àmúṣẹwà láti òkè òkun, àwọn bíi designers, bíi léèsì, bíi Kampala, bíi àbáyà, bíi turkey wear, bíi bàtà, fìlà, àwòjíji ojú tó jẹ́ ojúlówó tí kò Gani lára rárárárá. Ilé iṣẹ́ wa, ilé iṣẹ́ tó perégedé, tó gbọ̀rọ̀ jẹ́ka, a jinlẹ̀ nínú káàtà Swiss lace, Austria lace, Korea lace, cord lace àti Swiss glass. Àwọn wọ̀nyí lóhun tá à ń tà. Ó jẹ́ ojúlówó, ó sì jẹ́ ohun tó dára láwùjọ, ó jẹ́ ohun tó ṣe pàtàkì tí àwọn ọmọlúàbí mú sára nígbà tá a bá fẹ́ ṣeré, nígbà tá a bá fẹ́ lọ bí ìgbádùn tàbí tí a bá fẹ́ lọ bí afẹ́. Ajílẹ̀ nínú kàtà shoe, bag tó ṣe é múròde pẹ̀lú purse, Italy slippers, cap, sunglass, àwòjíji ojú, Italy bag, fìlà, boxes, quality Kampala and Ankara. Àwọn eléyìí jẹ́ ojúlówó ohun tí à ń tà tó ṣe pàtàkì, èyí tó ṣe é mú yangàn láwùjọ. Àwọn ọ̀nà èyí tí à ń bà bára wa sọ̀rọ̀ nígbàkigbà tí ẹ bá ti kàn sí wa, à ń dá àwọn àlejò wa lóhùn pẹ̀lú ọ̀yàyà, pẹ̀lú ẹ̀rín. Bá a tiẹ̀ ti ń dá yín lóhùn, nínú yóò máa dùn, a ò ní dá yín dúró rárá rárá àti rárá. Ẹ̀rọ bí tẹ́ ẹ ti lè kàn sí wa rèé. Ẹ kàn sí wa lórí Facebook, Unique Afnod Signature 2, lórí Instagram, Unique Afnod Signature, lórí TikTok, ẹ kàn sí wa lórí Afnod Ìyá Ọba tàbí Ìyá Ọba Afnod. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa rèé ní orílẹ̀-èdè Nàìjíríà: +2347043911361. Ti Japan rèé: +818081604451. Afnod Signature, ilé ìtajà ìdùnnú. Alflux Signature is a modern business boutique where we sell quality and affordable international bags, lace, Kampala, abaya, turkey wear, shoe, Kampala and sunglasses. We specialize on designer Swiss lace, Austria lace, Korean lace, cord lace, Swiss gele. We also sell beautiful shoes and bags for ladies, Purse and Italian slipper, cap and sunglass, cap, Italian bag and boxes, quality Kampala and Ankara. This is what we sell in Afnot Signature. We care for your good outfit. We love you to look beauty and look fine. Contact us on Facebook, Unique Afnot Signature 2. On Instagram, Unique Afnot Signature. On TikTok, Afnot Iyaoba or Iyaoba Afnot. Our phone number in Nigeria is +234 7043911361. Our Japan contact, +81 8081604451. Alfnot Signature, your beauty is our pride. Àbí ti Kampala tó kojú owó ni? Ṣé yẹn la fẹ́ sọ? Ṣé ti Austria ni, tàbí ti Korea, tàbí Codley tó gbámúṣé? Àwa náà ní alára gbàyídá iléeṣẹ́ tí ó ṣe bíi tiwa kò sí o. Afnot Signature, ẹ máa bá wa dòwò pọ̀, ó ti dé o.